Aláròye máa wí o.
Wàhálà ń bọ̀ ọ́, ọlọ́pàá fẹ́ẹ́ darapọ̀ mọ́ Boko Haram lẹ́yìn ìfẹ̀yìntì lẹ́nu iṣẹ́. Àfàìmọ̀ kí wàhálà tí orílẹ̀-èdè yìí ń kojú lórí ètò ààbò má túbọ̀ lé sí i pẹ̀lú bí àwọn ọlọ́pàá kan tí wọ́n ti fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ ṣe ń fìfẹ́ hàn láti darapọ̀ mọ́ ikọ̀ àwọn afẹ̀míṣòfò tá a mọ̀ sí Boko Haram. Èyí kò ṣe lẹ́yìn bí wọn kò ṣe rí owó ìfẹ̀yìntì wọn gbà láti ìgbà pípẹ́ díẹ̀ sásìkò yìí. Ó pẹ́ tí àwọn ọlọ́pàá ilẹ̀ yìí ti máa ń fẹ̀hónú hàn lórí owó ìfẹ̀yìntì wọn, ṣùgbọ́n tí ọ̀rọ̀ náà kò torí rẹ̀ yanjú láti ọdún pípẹ́ sẹ́yìn wá. Lópin ọ̀sẹ̀ yìí lọ́kàn nínú àwọn èèyàn náà, Ọ̀gbẹ́ni Àníyàlọ́run, fi ẹ̀rọ ayélujára bojú. Ó ní àfàìmọ̀ lòun kò ní í darapọ̀ mọ́ ikọ̀ Boko Haram nítorí bí òun kò ṣe rówó ìfẹ̀yìntì òun gbà tí ebi sì ń pa òun mọ́lé bíi ẹni tí kò ṣiṣẹ́ owó rí. Àníyàlọ́run, ẹni tí a kò mọ ojúlówó orúkọ rẹ̀, ṣàlàyé pé níwọ̀n ìgbà tí òun kò ti mọ̀ nípa iṣẹ́ míì ju iṣẹ́ agbófinró lọ, ó ṣeé ṣe kí òun kúkú yan iṣẹ́ afẹ̀míṣòfò láàyò bí iṣẹ́ agbófinró kò bá mówó wá fóun mọ́. Ó ní ó yẹ kí ìmọ̀ ìbọn yínyìn àtàwọn ète ìjà míì tí òun ti ní tí òun ń lò láti dojúkọ àwọn adigunjalè nígbà tí òun wà lẹ́nu iṣẹ́ ọlọ́pàá ó máa mówó wọlé fún òun bí òun bá lè fi ìmọ̀ náà kọ́ àwọn afẹ̀míṣòfò. Gẹ́gẹ́ bó ṣe sọ, tí wọn kò bá tètè wá nǹkan ṣe sọ́rọ̀ yìí, níṣe ni mà á bọ́ sọ́dọ̀ àwọn ará òdì-kejì lọ́hùn-ún tí mà á darapọ̀ mọ́ àwọn Boko Haram kí n máa kọ́ wọn ní iṣẹ́ ogun jíjà tá a ti kọ́ lẹ́nu iṣẹ́ agbófinró. Ó ní òun gbèrò láti gbé ìgbésẹ̀ yìí nítorí látìgbà tí òun ti fẹ̀yìntì tí owó oṣù ti dúró tí kò sì sí ọ̀nà kankan tí owó ń gbà wọlé láti gbọ́ bùkátà ìdílé òun mọ́, níṣẹ́ lòun ń gbé ilé ayé bíi ẹrú tàbí èèyàn tó wà nínú ìgbèkùn nítorí ìbẹ̀rù àìlówó lọ́wọ́. Ó wáá fi kún un wípé nǹkan tí kò dáa rárá ló jẹ́ pé ẹni tó ti fi gbogbo ìgbà èwe rẹ̀ ṣiṣẹ́ sin orílẹ̀-èdè rẹ̀ kò rí ojúrere tàbí àtìlẹ́yìn ìjọba lẹ́yìn ìfẹ̀yìntì. Bẹ́ẹ̀ àwọn yìí gan-an ló yẹ kí wọ́n máa jẹ̀gbádùn wàhálà tí wọ́n ti fi àárọ̀ ọjọ́ wọn ṣe láyé. Ọ̀pọ̀ àwọn tó sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ọkùnrin yìí lóminú ń kọ nípa ewu tó ṣeé ṣe kó dojúkọ orílẹ̀-èdè yìí bí àwọn tó ti nímọ̀ nípa ètò ààbò ìlú bá tún lọ́ọ́ darapọ̀ mọ́ àwọn adàlúrú. Wọn ní nítorí pé ọkùnrin náà sọ̀rọ̀ síta láyé ṣe mọ ohun tó wà nínú rẹ̀. Àìmọye èèyàn ló ṣeé ṣe kí wọ́n ti máa ronú bí òun náà ṣe ronú yìí, ìyẹn bí kò bá jẹ́ wípé wọ́n ti ń gbé ìgbésẹ̀ náà gan-an lọ́wọ́lọ́wọ́. Ọ̀làwálẹ̀ Ajáò ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.